Àpèkẹ́ Alágbo dé o.
Ẹ yarí sí ẹ bẹ́ẹ̀ bá ń bọ̀, ẹ bá ń bọ̀, ọ̀rọ̀ wà o, ọ̀rọ̀ wà tá a sọ, ẹ ṣeun. Ah. Hello, lálàáfíà ni bó mo kọ́ lè tó gbé lọ sọ ṣiṣẹ́ sọ tẹ́kẹ̀lẹ̀ dáadáa. Ẹ mo wí bẹ́ẹ̀, àgbo tèmi kì í bá a tì ní. Ẹ mo wí bẹ́ẹ̀, àgbo tèmi kì í bá a tì ní. Ògbó kan tí wọ́n ń pè mí ni èmi Àpèkẹ́ Alágbo sọ̀kí sọ́ńbọ́lọ́. Má lọ rò ó. Bẹ́ẹ̀ ni wọ́n yọ owó ẹ̀. Èèyàn tí òun délẹ̀ ní yọ owó olóṣó. Wọ́n rò pé lásán ni sinmi kan dùdù kẹ́ni. Àgbo mi Dẹ́kúnlé fi kábánà rẹ̀. Bẹ́ẹ̀ ni olófo ni edóbò dáadáa. Wò kéèyàn má ṣe dáadáa sàrùn o, kéèyàn gbọ́rọ̀ àgbo èmi Àpèkẹ́ kọ́ mára òun gángan bá bá àrùn. Bẹ́ẹ̀ ni ó bá ń kíyàwó rẹ̀ tọpọ́ kú oríire, ó dàbọ̀. Hello, kí lẹ fẹ́? Ẹ rà gbọ́tún tẹ̀sí rẹ̀. Ẹ gbogbo ẹ̀ làwọn ti ń yàn yín. Ẹ tọmọ ọdún mélòó? 65. Ẹ dákun, mo fẹ́ bẹ̀ yín ní nǹkan kan tó máa bọ̀ wá. Ẹ wá fún àwọn ọmọ yín kan máa bá yín lò bí ṣúárì yín lẹ. Rárá, ìró kúrò yín. Jẹ́jẹ́ kú ni kú jókòó tẹ̀sí fúláṣì nọ́mbà rẹ̀. Bẹ́ẹ̀ ni, olùsí kọ́ọ̀tì fóònù. Abákúmọ̀rẹ́ tí ń ẹsẹ̀ kànga dáadáa.